Olóṣèlú máa ń fi jàǹdùkú ṣe. Wọn ò ní rántí yín tí wọ́n bá dépò òṣèlú tán. Kí wá ní èrè rẹ báyìí?
Ikú rẹ̀ o.
Ẹ gbà mí o, ó ti dákú, ẹ bá mi gbé.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ má ṣe gba olóṣèlú láàyè láti lò yín fún jàǹdùkú. Jáde lọ dìbò rẹ ní wọ́ọ́rọ́wọ́. Dìbò, má ṣe jà, ogun kọ́ nìbò.
Ìkéde yìí wá láti ọ̀dọ̀ àjọ The New Generation Girls and Women Development Initiative, NIGAWD, pẹ̀lú ìrànlọ́wọ́ láti USAID, FCDO àti NDI.
Akíwá ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ ètò yìí, Dìbò Má Ṣe Jà, òun náà ni ètò tí à ń sọ̀rọ̀ rẹ̀ lónìí, èyí tí The New Generation Girls and Women Development Initiative, NIGAD, tí wọ́n ṣe agbátẹrù rẹ̀. Mo láyọ̀ láti kí wa káàbọ̀ lónìí fún ti tẹ̀síwájú ètò yìí. Gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé à ń ṣe eléyìí láti jẹ́ kí a mọ̀ kí ni ẹ̀tọ́ wa àti pé báwo ló ṣe yẹ ká di ìbò, níbi ó ṣe jẹ́ wípé láàrin ọjọ́ díẹ̀ sí àkókò yìí, ìbò yóò wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun sí ipò gómìnà. Àwọn àlejò mi, wọ́n sì ti wà nínú yàrá agbára. Mo láyọ̀ láti fi Mr. Bello Olúwakáyọ̀dé kí a gba ohùn wọn nílé. Àwọn ni wọ́n wá láti Vote Not Fight Foundation. Mo kí yín, ẹ káàsán.
Ẹ káàsán, atọ́kùn.
Ẹ ṣé. Bẹ́ẹ̀ náà ni ìránṣẹ́ Ọlọ́run náà wà nínú yàrá níbí, Reverend Délé Ọlánírú. Wọ́n wá láti Pentecostal Fellowship of Nigeria. Ẹ kí àwọn aráalé.
Ẹ ṣé o, ẹ̀yin aráalé, a kí yín o.
Ẹ ṣeun.
Ọlọ́run kó wà pẹ̀lú yín.
Ẹ káàbọ̀ sórí ètò yìí. Àjọ The New Generation Girls and Women Development Initiative, àwọn ni wọ́n ṣe agbátẹrù ètò yìí. Bẹ́ẹ̀ bá ti ń gbọ́ ètò yìí ní fìrìfìtì náà ni ẹ máa gbọ́ ní èdè àbínibí. Ohun tí a sì fẹ́ gbéyẹ̀wò náà ni ipa tí àwọn ọ̀dọ́ tán sangun tí wọ́n lè kó ní àkókò ìdìbò. Òun la fẹ́ gbéyẹ̀wò lónìí. I want to welcome you to today's edition of your darling program, Vote Not Fight, which is brought to you by the New Generation Girls and Women Development Initiative. We have our guest in the house already. Mr. Bello Oluwakayode is here from Vote Not Fight Foundation. Good afternoon.
Good afternoon, madam.
And also we have Reverend Dele Olaniru from Pentecostal Fellowship of Nigeria.
Thank you very much.
Thank you for joining us. We want to look at the importance of constructive youth participation in political and electoral process. Let's start from here, sir. Why should the youth get involved in political and electoral process? Let me start from you, Reverend sir. Do we really need them?
We need them. Not only do we need them, they are the foundation upon which this system is supposed to be built. Because if you look at many of our leaders, most of them, let me say, started ruling us at a very young age, at their youthful ages. So how come now that it is now that they are now being sidelined, or they themselves sideline themselves from the system that brought forth all these big, big guns that they are running after today? So the importance of youth in participating in electoral process cannot be underemphasized at all. It's something that is so crucial, so important, and I can tell you that it's the core of the whole thing.
Thank you very much. Mr. Bello Oluwakayode, Reverend has said we should include them in both the political and electoral processes. And I want to believe that our youth out there is like we are pushing them.
Oh, thank you very much, ma. We are not really. I don't want to say we're pushing them. It is their right to participate in the electoral processes and then the voting and political issues, because like they rightly said, youth are the future of this country, and if the youth decide not to participate in it, who will? Because the youth of today will become the leader of tomorrow.
Tomorrow.
And like Reverend rightly said, the old people ruling us now started from their youthful age. If they didn't do it then, they won't have the knowledge and the power to do it now. So youth must be very, very more youth must be involved in the political process.
Involved negatively or positively?
Positively. Positively.
Ẹ jẹ́ ká là á o, ẹ jẹ́ ká là á dáadáa.
Positively.
Aha, ó dáa báwọn. Àlùfáà wa, kí ló dé tí ó fi jẹ́ wípé àwọn ọ̀dọ́ wa ní láti kópa nínú ètò ìdìbò àti ètò òṣèlú?
Ẹ̀hún tá à ń sọ náà ni wípé àwọn bàbá tí wọ́n jẹ́ aṣíwájú nísìnyí, tá a bá wo ìgbà tí wọ́n bẹ̀rẹ̀, how old was Gowon? Ọmọ ọdún mélòó ni Gowon? Ọmọ ọdún mélòó lọ́básanjọ́ nígbà tí wọ́n bẹ̀rẹ̀? Àwọn náà wọ́n bẹ̀rẹ̀ at Ní èjì àwọn ọ̀dọ́, kí ló wá ṣe táwọn ọ̀dọ́ tìsín ń sá sẹ́yìn tí wọn ò kó gírímọ́ káì sí di kìnìún ọ̀hún láì ṣe pé ó yá, àwa náà fẹ́ a fẹ́ nípa, bó jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ lọ jẹ councillor àdúgbò wa náà, bó jẹ́ kí n kọ́kọ́ jẹ chairman local government, káwọn náà tiẹ̀ bẹ̀rẹ̀ láti ibì kan, kọ́ lè bẹ̀rẹ̀ sí ní máa ṣe. So Yorùbá ní orò tá a bá ń ṣe láàrin agboolé, tá a bá lé ọmọdé sẹ́yìn, olóró náà ò ní pẹ́ parun.
Pẹ́. Ẹ ṣeun, adúpẹ́. Ọ̀gbẹ́ni Bello Olúwakáyọ̀dé, à ń wò níwò pé ṣé à ń ti àwọn ọ̀dọ́ yìí láti ṣe ni àbí kò tiẹ̀ wù wọ́n rárá? Ẹ̀gbọ́n tí bàbá wa wí, wọ́n ní wọn kó wọn ká gírí mọ́ káí mọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé káwa máa tì wọ́n sí ètò yìí ni àbí káwọn fúnra wọn, kí ló dé táwọn fúnra wọn ò dìde?
Ẹ ṣe.
Wọn jí gèrè.
Atọ́kùn, ṣe rí gẹ́gẹ́ bí olùṣọ́ àgbà ṣe sọ, nǹkan tí ó rí lè ṣẹlẹ̀ ni pé wọ́n ní gẹ́gẹ́ bí nǹkan tó ń sọ pé orò tá a bá ń ṣe, tá a bá lé ọmọ lé sẹ́yìn, orò náà ò ní pẹ́ parun. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá bàbá tó ń ṣe òṣèlú yìí, lọ́pọ̀lọpọ̀ wọn ò fi ojú ọmọ wọn Mọ́.
mọ́.
Ok, ẹni tó ń ṣòṣèlú ń sìn tó mọ ọmọ tiẹ̀ tó lé sókè òkun, tí ẹ pọ̀ ọmọ ọlọ́mọ wọn wá fi ń rùgbẹ́ ń bí, ṣé ọ̀pọ̀ nígbà tọmọ bá dé, ìwà tó máa wù kò ní hùwà pé mo mọ̀ ń pa kínní kò bí ò ṣe mọ̀ yẹn lòun á kàn sọ pé ẹ jẹ́ kí n kàn ṣe bí wọ́n ṣe ní kán máa ṣe. Ṣùgbọ́n ṣe then àwọn ọ̀dọ́ wa nísìn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì ni kí n sọ pé ó ti fẹjú mọ́ wa, jẹ́ pé ṣé àwọn tó yẹ pa fi ara balẹ̀ sí ọ̀rọ̀ kókè bó wọn ṣe ń ṣòṣèlú yìí, bó o la ṣe ṣe, ìgbésẹ̀ wo la gbé, àwọn wo ló yẹ ká rìn mọ́ láti ṣe Tá a fi rí ṣe, àwọn ọ̀dọ́ ó tójú bọ̀.
tá a fi rí ṣe.
Then ìgbésẹ̀ táwọn àgbàlagbà gan ń gbé, wọn ò gbé ní ìgbésẹ̀ pé kéèyàn àdàbà wọn ò fẹ́ jẹun, kò fẹ́ yẹlé.
Àwọn fẹ́ parí ẹ̀ tán.
Kó tán kó tán lajà wọn ńlá omi.
Ẹ ṣeun, adúpẹ́, ẹ ṣe gan-an ni. Kí wàá ní èrèdí kí àwọn ọ̀dọ́ kí wọ́n kópa nínú tá à ń sọ yìí, bàbá àlùfáà?
Èrè díẹ̀ pọ̀, and tẹ́ bá dẹ̀ wò ó ní ìwọ̀nba ẹgbẹ́ tá à ń sọ yìí, à ń rí wípé àwọn ọmọ kéékèèké tá à ń sọ pé ọmọ kéékèèké wọ̀nyí, tó bá yẹ pé àwọn ọmọ tí wọ́n ti dìde sí kínní láti bẹ̀rẹ̀, wọ́n ní àwọn òye lóríṣiríṣi tó jẹ́ pé ó lè jẹ́ kí society wa kó làmìlaka. Tẹ́ bá wo àìmọye, ó dáa, ẹ jẹ́ ká fi tọ̀rọ̀ handset tá à ń sọ̀rọ̀ yìí. Mo ra handset, mi ò tí ì mọ̀ lò, ọmọ mi ti fẹ́ parí gbogbo everything tó wà ń bẹ̀.
Tiyín ni kẹ́ ẹ ti pè.
Sí tèmi ní kẹ́mi ti pè kí n lè bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọmọ mi wọ́n wá kí ìjọba mo sọ pé à ẹ jọ kí ni mo ní wá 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 wo kí ni kí ló ṣe ṣẹlẹ̀ sí à onídàádì ó ní mú kí ni wá jáde àfi pápápá, ó dẹ̀ tẹ̀ nǹkan tó máa tẹ̀ ló bá tán. Mo ní ṣe rí ẹ báyìí, Ọlọ́run dí mi ìmọ̀rú brain tọ́lọ́run fún àwọn ọmọ wọn yẹn. Unfortunately, wọ́n wá ń lò in a wrong
Ọ̀nà míì.
Way.
Ṣùgbọ́n tí wọ́n bá lò ó ní
Tó yẹ kó bá lò ní ọ̀nà ti tòṣèlú tó dáa, wọ́n á to ìlú driven ju àgbàlagbà gan lọ.
Wọ́n á to ìlú ju àgbàlagbà lọ.
Bẹ́ẹ̀ ni mà.
Do you agree with that?
Bẹ́ẹ̀ ni, mo agree pẹ̀lú wọn. You see, the situation of things in the country right now, the elderly ones, like I said earlier, are not even giving the younger ones the chance to do. We are in the computer age. There are a lot of things that all these youths can do that will be very, very useful for the dispensation of this political scenarios. These youths are good on social media, but when they were not given the chance to prove their worth, they won't. They would prefer to move their strength to another thing instead of facing the reality.
To divert it to another thing. Thank you very much. Reverend, what will be the benefit of the society if the youth participate constructively in elections?
Constructively. Now, let's look at it again from the example of the recent EndSARS program. Now, you will look at what are those things that these children are able to do. I am a youth leader, even though I'm not youth, but I can tell you because àwa náà ti ṣe ìtarí.
Wérí.
So tẹ bá wo system táwọn ọmọ yẹn fi organize, wọ́n fi coordinate ara wọn nígbà EndSARS, ẹ discover pé tí wọ́n bá gbé irú system yẹn wọnú system of governance, á wá effective gan. Báwo ni wọ́n ṣe organize ara wọn? Wọ́n lo social media. À ń sọ pé wọn ò ń dìbò, wọn ò kì í dìbò. Wọ́n ṣe ń dìbò lórí, àwọn ṣe wá lọ ń dìbò lórí social media fún BB Naija.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ń dìbò ńbẹ̀ yẹn, ìbò wọ́n dẹ̀ ń owó wọn náà tún fi ń dìbò, owó yẹn, owó wọn náà tún lò láti fi dìbò.
AMDCA náà
Ó lè ṣe free irú títí kìíní o, wọ́n dẹ̀ ń dì í. Tó bá yẹ kí bẹ́ẹ̀ láti fún wọn ní opportunity, wọ́n á dì í náà bẹ́ẹ̀ ní ti kìíní, á dẹ̀ ní àǹfààní lára tó máa ṣe fún ìlú, nítorí wípé ipa tí wọ́n bá kó òun ló máa jẹ́ káwọn kan wò pé ẹ wá, àwa la channel kìíní tó fi dé, ẹ jẹ́ ká kó gìrì tí so that kó lè kẹsẹ̀ járí. Àlàáfíà ńlá wà ńbẹ̀ gan-an tí wọ́n bá lè ṣe.
Ẹ ṣe àdúpẹ́. Mr. Bello Olúwakayode, why do the politicians make use of the youth during elections for violence?
Thank you very much. The reason why they make use of the youth is because they know these youth are active. And they believe, majority of the youth out there believes in money. Now, there is no job for them to do. A majority of them were unable to think deeply that these people using us, their children, their families are not there. You cannot see, I cannot be vying for a particular post now, a political post now, and you see my children following me to a rally, except we're just going for campaign. And if at all I'm going for campaign and my family follows me, that means I'm going there with bodyguards. But we see all these youths outside, the ones like the program we went this week. We went for a program. We've started since Saturday. We went to the Akomoran and we discussed with them that wọ́n ní ẹ̀yin ọlọ́kadà, ẹ̀yin onímọ́tò, ẹ̀ ń dà lóru. Majority of them were saying àwọn kọ́ o, àwọn àsáwọ̀. Like, when you don't train your child, when you don't train your child, somebody outside will train them for you. And if they want to train them, they will train them in a wrong way that they will not even be useful for you. They will not be useful to you and the society at large.
Even themselves.
Even themselves.
Ẹ gbọ́, bàbá àlùfáà.
Yes, ma.
Èyí ti rí tó yẹ pé ọmọ ọlọ́mọ làárí rán níṣẹ́ dé tòrútòrú.
Dé tòrútòrú.
Àwọn ò lè rán ọmọ wọn rú iṣẹ́ bẹ́ẹ̀, kódà kò sẹ́bí wọn ń bẹ̀, ọmọ ọlọ́mọ wọn mọ̀ sàkiri láti rán nírú iṣẹ́ burúkú báyìí.
Ẹ ṣe rí, ó sì padà sórí ìmọ̀tara ẹni nìkan tó ń bá àwa àgbàlagbà jà. Mo sọ pé àwa torí pé ẹ mo fẹ́ digba, mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n. Tẹ́ bá wo àwọn ọmọ ọ̀dọ́ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ẹ rí i pé ìwọ̀n eku ó ní wọn ìtẹ́ ẹ̀ ń lọ̀rọ̀ wọn, ibi tí wọ́n bá sì mọ̀ wọ́n náà ni wọ́n strive mọ́. But àwọn àgbà wọ́n ti ẹnu ti fẹ̀, so ìmí inú wọn tó bá tiẹ̀ kò kọ́kọ́ òun pààyàn lórí ọ̀rọ̀ pé òun ṣàfẹ́ di pé òun fẹ́ di kíní, so anything tó bá wù ú ló lè ṣe. And àwọn ọmọ wọ̀nyí, wọ́n rí wípé nítorí wípé ọwọ́ wọn dilẹ̀, ọwọ́ tó bá rẹ̀ dilẹ̀, ó dandan kẹ́ṣù ya lò.
Èṣù
Ohun tó ṣẹlẹ̀ gan pẹ̀lú wọn nìyẹn, ọwọ́ wọn dilẹ̀. Bọ́ọ̀ wọ́n dẹ̀ ṣe dilẹ̀, àwọn ẹgbẹ́ a lè lo àwọn tọ́wọ́ wọn dilẹ̀ yìí. Àwọn tó dẹ̀ ọwọ́ wọn dẹ̀ wá dilẹ̀, wọn ò gbọ́n ni, torí tó bá gbọ́n, wọ́n mọ̀ pé kò sí èrè nínú ká lọ máa ja gídígbò, ká lọ máa para wa. Kò sí ní gbogbo bí mo ṣe ní mo ṣe ọmọ ọ̀tá tó lẹ́kọ̀ọ́, ẹ lè rí apá ìgò lára mi, torí má ti bó ti fẹ́ di gòbè, mo ti ṣe kí ni, mo ti yọsẹ̀. Ìyẹn bá ṣe ń pè mí ní ọmọ dálẹ̀ yọrùn, orúkọ alias mi nígbà yẹn nìyẹn. Because anything tó bá ní í ṣe pẹ̀lú ẹ̀jẹ̀ mi lọ ajá gídígbò wà á nọ́ra wa, but káwa lé àrùn gúnyàn ní gò nǹkan kan mi síbẹ̀. So àwọn bàbá yìí wọ̀nyí ń lò wọ́n nítorí ìmọ̀tara ẹni nìkan. Kó bá ti da fún mi, ìbá máa da fún ọmọ kankan, kò sí ní tó kàn bẹ́ẹ̀. We call something three evil trinities: the spirit of me, I and myself. Bámúbámú ni mo yó, èmi ò mọ̀ bébí ń pọ̀ mẹ́.
Mi ò mọ̀ bí
Ẹni ó bá lè kú kó kú, ẹ tó bá máa kú ló máa kú. Until tí wọ́n bá yọ system yẹn kúrò, wọ́n á sì máa rí àwọn ọmọ wọn lò. Wọ́n dẹ̀ wọ́n á mọ̀ ṣe ní ṣe pé tí if kì í ṣe youth nìkan, wọ́n ṣe ní ṣe pé tó àwọn society tí wọ́n bá yàjà ní ₦500 nígboro, ìfà inú yẹn á dùn pé ẹ ti rí owó. Ohun tó fa ọ̀rọ̀ dìbò kó síbẹ̀ nìyẹn.
Ẹ ṣeun, àdúpẹ́. Ṣó wá yẹ káwa ọ̀dọ́ ká gbà wọ́n láàyè láti máa lò wá nílòkulò? Ṣé kò yẹ ká pe orí wa wálé, ká yára wa ń brain?
Ẹ ṣe, àtọkùn. Ṣe rí àwa ọ̀dọ́ náà tí à ń gbà wọ́n láàyè, gẹ́gẹ́ bí nǹkan tá a sọ, ọ̀dọ́ tó bá níṣẹ́ tó ń ṣe lápá, ṣérù mi ń sìn léyìn aṣọ pé kí n wá lọ gbé àdá, kí n gbé bọ́ǹbì kan. Ṣé rí, téèyàn bá mọ lébi tó ti jáde wá, á mọ nǹkan tí ó yẹ kó ṣe. Ṣùgbọ́n Yorùbá kan náà, Yorùbá náà tún máa ń bọ̀, wọ́n ní tí wọ́n bá bíyàn, èèyàn máa ń túra ìbí ni. Àwọn ọ̀dọ́ wa ló yẹ kán wá wò pé, à sórí mi pé pẹ̀lú nǹkan tí mò ń ṣe, ẹni tó ní kí n wá gbàdá, kí n gbébọn, kò sọ́mọ tiẹ̀, mi ìrọ́mọ tiẹ̀ kankan.
Tọ́.
Ó gba àwọn olóṣèlú ìtẹ́báwò wọn dáadáa mà, Ẹ lè rí ọmọ wọn kankan lásìkò.
Láyé. Ah.
Wọ́n bọ́ yẹn sọ pé àwọn náà fẹ́ tó àwọn náà, èwo lẹ rí inú wọn lẹ sọ pé wọ́n sọ pé ọmọ wọn wà ń lù? The only person tó máa mú ní ìyàwó wọn. Gbogbo àwọn ọmọ wọn, kò sí kankan tó máa sí lórílẹ̀‐èdè. Ṣùgbọ́n àwa tó wáyé pé àwa jẹ́ ọ̀dọ́, ẹlòmíì ibi iṣẹ́ ni èló ló ń pa látàárọ̀, wọ́n wá rí ibi tí wọ́n ti ní kó wọn gba 1,000 kan bì kan, ó lè torí ẹ̀gún yẹn pa torí pé ó fẹ́ lọ gba 1,000 torí àti jẹ. Ṣùgbọ́n yẹ káwọ̀ ọ̀dọ́ wò ó níwò pé, "Ah, tí n bá parí ọjọ́ ayé mi síbi tí mo ti ń ṣe kínní, kí ni mo fẹ́ ṣe fáwọn, kí ni èrè fẹ́ jẹ́rìí àwọn òbí mi ńlé?" Àwọn ọ̀dọ́ ló yẹ kó rí wá pé ká gbárùkù tu nǹkan tá a ní lọ́wọ́ tó máa jẹ́ káwa náà lè ní ọjọ́ ọ̀la rere.
Ẹ ṣeun àdúpẹ́. Thank you very much, Mr. Bello Oluwakayode. If you are just joining us, the program is Vote Not Fight. It's a sensitization program for all of us, both young and old, as we know that Osun decides and the election date is close by, 16th July. So we have brought this through the New Generation Girls and Women Development Initiative for all of us to learn and to know what our rights are and how to go about peaceful conduct during and after, before, during and after the election. And have in the house Mr. Bello Oluwakayode from Vote Not Fight Foundation. I also have in the house Reverend Dele Olaniru from Pentecostal Fellowship of Nigeria. We have been looking at the importance of constructive youth participation in political and electoral processes. And if you're there, you want to contribute, the time is now. 081 8777 5777. Hello. Hello, ẹ káàsán, good afternoon. Hey, okay, we lost that call. If you want to call, you can call us on 081 8777 5777 to join us in the program by dropping your own information, whatever it is that you want to add to it, or you have any question concerning what we are looking at as a youth, as a parent. Thank you very much. Ní báyìí, ẹ jẹ́ ká wo ipa tí jàgídíjàgan tó ń kó lórí ayé ọ̀dọ́ àti ní àwùjọ wa, pàápàá jùlọ bàbá wa Reverend, jàgídíjàgan lásìkò òṣèlú, ipa tó ń ká tó ṣòṣèlú gan, kí ni jàgídíjàgan, ìwà ipá, ìwà ìpáǹle, kí ló ń kó lórí ayé ọ̀dọ́? Ẹ jẹ́ á sọ tọ̀dọ́ náà.
Ah, kò sọmọ rẹ́nu ọmọ ọ̀bọ̀n.
Ẹ jẹ́ á gba ìpè yìí. Hello. Hello, ẹ káàsán o, good afternoon.
Ẹ káàsán.
Ẹ káàsán, orúkọ yín, ibi tẹ́ ẹ ti pè wá?
Orúkọ mi ní Adédòkun.
Adédòkun láti bo?
Láti ìlú Òṣogbo.
Ìbéèrè yín, sà.
Ẹ gẹ́gẹ́ bí ọ̀dọ́, ká ní pé mo wá ṣe, mo parí school, so mi ò tí wàá rí iṣẹ́ kankan, so mo á rí iṣẹ́ kan ní under èèyàn kan tó wá jẹ́ bí olóṣèlú. So along the line, so sọ bóyá bí ọ̀dì ni ṣe get.
À ń gbọ́ yín.
Ẹ̀hẹ́. So along the line, ó wá gbé ìbọn fún mi ní case gbogbo ibi tó ń bá ń lọ. Ǹjẹ́ ó tọ̀nà?
Ẹ bàbá Reverend, wọ́n ní ṣó tọ̀nà? Wọ́n dá yín lóhùn sà, Mr. Adédòkun, ṣó tọ̀nà?
Kò tọ̀nà o. Kò ṣe pé ọmọ ẹ̀ pé kó wá máa gbébọn tẹ̀lé òun. Ó ṣe jẹ́ yìí ló pè, kò ríṣẹ́ míì tó lè mú owó oore wá fún yín, tó lè mú tẹ̀síwájú bá yín, tó lè mú àǹfààní wá fún yín lọ́la, kò rí lẹ̀. Ó wá jẹ́ pé tí tó máa gba ẹ̀mí yín lẹ́sẹ̀kẹsẹ̀, àbí tẹ́ bá rò pé yín nìkan lẹ mọ̀ bọ́yìn, àwọn tẹ́ lọ fèsì sáwọn yẹn ò mọ̀ bọ́yìn ni àbọ̀n gbọ́ wọn falágbàfọ̀.
Wọ́n ní ó tọ̀nà o. Hello. Ẹ káàsán, orúkọ ẹ jẹ́ bá a sún kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò yín.
What a question.
Hello. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, gbogbo àwa tí à ń pè, ẹ jẹ́ ká máa sún kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò wa. Hello. Hello. A ò gbọ́ yín o. 08187775777 ní nọ́mbà tí ẹ ó pè sí. Bọ̀dá wa Adédòkun, ẹ ti gbọ́ ìdáhùn. Wọ́n ní ó tọ̀nà. Irú ẹni bẹ́ẹ̀, wọ́n ní kẹ́ ẹ sọ fún un kó gbébọn ha ọmọ rẹ̀ lọ́wọ́. Hello. Hello, ẹ káàsán o. Ẹ káàsán o. Ó dà báwọn ò bá tí ì lóhùn. Hello.